Ẹ kú dédé ìwòyí, orúkọ tèmi ni Yomi Ṣọ́kọ̀ Ẹ̀kọ́. Mo kàn fẹ́ sọ̀rọ̀ nípa, because mo máa ń like láti sọ̀rọ̀ nípa nǹkan tí ó ṣẹlẹ̀, because a máa ń fi gbogbo nǹkan kọ́ ọgbọ́n ni. Èèyàn kan ló pè mí ní òní tó ní òun ṣẹ ọ̀rẹ́ òun, pé òun dẹ̀ sọ sorry fún un, pé ó dẹ̀ sọ pé òun ti forgive òun, pé but òun ò fẹ́ bá òun ní relationship mọ́. Ọ̀rẹ́ ni wọ́n, ọ̀rẹ́ tó dẹ̀ ti bára wọn ṣe ó ti ṣe díẹ̀. Pé kí ni èmi rí sí i? Mo wá ní kí ni ó ṣẹlẹ̀, ó wá narrate nǹkan tó ṣẹlẹ̀ fún mi. I'm not going to go into that. Ó wá ní but òun ti bẹ̀ ẹ́, pé òun ò mọ̀ why, pé she's not a Christian, she's not God fearing. Mo wá ní ìgbà tí ìwọ ṣe àwọn ẹ̀ṣẹ̀ yẹn fún, are you a Christian? Ó dákẹ́. Are you God fearing? Ó dákẹ́. Mo ní ìgbà míì it's easier láti sọ fún èèyàn pé Olúwa ẹ sorry, but sorry ìgbà míì kò lè fix a lot of things, because accumulation of things ni wọ́n máa fi ń fi relationship sílẹ̀, kì í ṣe ẹ̀kan tó ní tọ̀hún yẹn ṣẹ̀. Mo ní ìgbà mélòó ló ti ṣẹ̀? Ó ní òun ti ṣẹ̀ pé but òun ò lè rántí much, pé but òun ṣáà rántí mẹ́ta tí àwọn ti jọ jókòó táwọn ti sọ̀rọ̀ pé òun ṣẹ̀. Mo ní ṣé òun náà máa ń ṣẹ̀? Ó wá ní hardly ló máa fi ń ṣẹ̀ òun. Mo wá ní so you can see from the point where ibi tó ó ti ń bọ̀. Ó ti máa ń ṣẹ̀, ẹ tún parí, ó ti máa ń ṣẹ̀, máa parí ẹ. So maybe she just got tired. And ìyẹn ò sọ pé she's not a Christian, because Christianity ìgbà míì kò ní ká stupid. Because a kàn máa wò pé àṣebí mo ti ṣẹ̀. Then tí wọ́n bá lọ ṣẹ̀ wọn, ìwọ kọ́ ló máa justify rẹ̀ pé kí ló ṣe fún un tí ó jẹ́ bàbàrà tó lè forgive ẹ. You don't know condition tó ní tọ̀hún yẹn wà nígbà yẹn. Because ìgbà míì, if you are in your happy state, tí èèyàn bá ṣẹ̀, ìgbà míì kò kí ń dùn yàn much ju pé kí èèyàn wà ní sad state lọ. Or kí inú èèyàn máa dùn, kí èèyàn wà depressed, kó tó wá add more injury sí nǹkan tó ń ṣe èèyàn. So irú nǹkan bẹ́ẹ̀ máa ń dùn èèyàn mọ́. Then ẹ̀ṣẹ̀ tó ṣẹ̀, maybe she has a trust in you and you broke that trust. And sometimes tí wọ́n bá ti break trust nígbà míì, ó máa ń difficult láti rebuild trust, because once lost is gone. So nǹkan tí mo sọ fún yẹn, mo ní don't force her to accept your sorry. Maybe in a while or after a while she might accept pé o sorry. Then tẹ́ bá dẹ̀ wá reconcile in the future, hopefully you won't keep on making the same mistake anymore. Because I've seen a lot, I've heard a lot tó jẹ́ pé bóyá àwọn court shows tá máa ń wò, 48 Hours or divorce courts, tí wọ́n máa sọ̀rọ̀ nǹkan tójú àwọn rí nínú relationship. And sometimes it's difficult to forgive some people, because it's easier for people to tell you forgive them, forgive them, because kò ṣẹlẹ̀ sí yín. Tó wáyé pé ó ṣẹlẹ̀ sí yín, maybe ẹ feel that pain tí onítọ̀hún yẹn go through. Ṣé ẹni tí nínú court show kan tí mo wò ní bàbá yẹn, man kan ó pa ọmọ ẹ̀, man kan pa ọmọ man yẹn. So the man came to the court. Then once after a while, ó kàn fò ní kò mọ̀ ìgbà tó lọ bá ẹni tí ó pa ọmọ yẹn tó dẹ̀ bẹ̀rẹ̀ sí nà, because they cannot take it anymore. Kí wọ́n wá sọ fún sí pé kò yẹ kó ṣe bẹ́ẹ̀ because kò ṣẹlẹ̀ sí èèyàn. Ọlọ́run má jẹ́ ká burú ṣẹlẹ̀ sí wa. Bí a ṣe ń take hurt pé kí èèyàn ṣẹ̀ wá, ó yàtọ̀ síra wa. Then ìgbà míì, it takes for people that you know, that you trust and you love. Tó bá ṣẹ̀yàn, ìgbà yẹn ló máa ń dùn yàn jù. But ará ìta bá ṣẹ̀yàn, á rò pé ará ìta ni. But somebody that you put your trust in, ó wá ṣẹ̀yàn, ó máa ń dùn yàn gan. So nǹkan tí mo sọ fún nìyẹn pé má sọ pé kí ló ṣe tí ojú ò rí rí. Don't downplay nǹkan tó ṣe fún òun, ló mọ nǹkan tó ṣe fún. Maybe she really put her trust in you and you break that trust, which is not good. So some people, they cannot forgive people. Sometimes they can forgive you, but it's difficult for somebody to forget. Àfi ẹni tó bá ní dementia ló máa sọ pé òun gbàgbé nǹkan tí èèyàn kan ṣe fún òun, whether it's your husband, your wife, your friends, your family. Tó bá really ṣẹ̀yàn, ìyẹn ò sọ pé àní jẹ́ family. Maybe I don't want to hang with them anymore.
Maybe I don't want them to come to my house. Maybe I don't want them to call me on the phone. Maybe I don't want them to text me. Ìyẹn ò mean pé mo stop loving them, but I want to love them from afar. Nǹkan tí mo sọ fún nìyẹn. So don't downplay pé nǹkan tó ṣe fún pé o ṣáà ti sọ sorry. No, sometimes sorry doesn't fix everything. A máa ń believe pé tá a bá ti sọ sorry, everything ti tán. No. Ẹni tí wọ́n ní ẹni tí ó yàgbẹ́ ó ti gbàgbé, ẹni tó kó kò gbàgbé. So ẹni tó ṣẹ̀ ó máa rántí, ìwọ tó ṣẹ̀ wọn ò lè má rántí. So nǹkan tí mo sọ fún nìyẹn. So ká kàn fi kọ́gbọ́n ni mo ní kí n fi sọ̀rọ̀. Sorry ngbà mi kò is not going to fix everything. Sometimes you put your trust in somebody. Ó lè jọ kọyàn tó yẹ pé ẹjọ́ jì ẹjọ́ jìṣẹ́, ó yẹn wá dé, ó wá lé ẹ síta. You can tell him, "I forgive you." Can you forget it? No. Likewise, ọkùnrin náà tó rán ìyàwó lọ sí school, á ti rí tó máa rán ìyàwó lọ sí school, tó máa dẹ̀ bẹ̀rẹ̀ sí í ṣiṣẹ́ tí ọwọ́ kan ò dẹ̀ ká mọ́, kò ń gbọ́rọ̀ sọ́kọ lẹ́nu, especially l'abroad. Ó lè pọlọ́pàá sọ́kọ ẹ̀, kó gbalé lọ́wọ́ ọkọ ẹ̀, kó gba mọ́tò, kí ọkùnrin yẹn má rí àwọn ọmọ mọ́. Can that man forgive you? Yeah, he can forgive you, but will he forget? No. Ó máa difficult fún yàn láti forget irú nǹkan bẹ́ẹ̀ yẹn. So yẹ ká mọ nǹkan tá à ń ṣe. Let's treat everybody like you want them to treat you. Don't downplay any tó bá hurt yàn, because tó bá hurt me sìn tí kò dùn ẹ́, that means pé you are not my friend, you don't like me, you don't love me. So tí èèyàn láti máa ro nǹkan tó fẹ́ ṣe fún yàn pé tó bá ṣe báyìí fún mi ńkọ́, how will I feel? Let us continue to put ourselves in somebody's shoes. Let us show empathy sí èèyàn. Ẹ má yẹ ká fẹnu bà tìyàn jẹ́. Àwọn àti ẹnu wọn máa ń jà nígbà míì, but ìyẹn ò mean pé ká gbàgbé bí ta ti ń bọ̀. Then tí wọ́n bá ṣe èèyàn náà, don't downplay it pé kí ni mo ṣe fún tójú òrírí. No, don't do that. Don't continue doing that, because ẹ̀ṣẹ̀ a lè máa gbàdúrà ká máa dẹ́ṣẹ̀ sí, ká ní oore ọ̀fẹ́ máa pọ̀ sí. Náà Ọlọ́run ò fẹ́ aburú. So ẹ má yẹ ká máa ṣe aburú síra wa. Ẹ yẹ ká ní integrity. Ẹ yẹ ká sọ̀rọ̀ kó dẹ̀ bá bẹ́ẹ̀. Ẹ yẹ ká wà honest gbogbo nǹkan tá a bá ń ṣe. Ká máa rántí pé bí èèyàn ò rí wa, Ọlọ́run ọba ó ń wò wá, because a lè fi ara pamọ́ fún. Ọ̀rọ̀ mi ò ju báyìí lọ. Nǹkan tí mo kàn advice ẹ̀ nìyẹn. So I said, let me talk about it, but don't downplay. Tí o bá ṣẹ̀yàn, má yẹ kí ego ẹ come in the way. Just say, "I'm sorry," because once you lost a very valuable person, ó lè jẹ́ ọkọ, ó lè jẹ́ ìyàwó, ó lè jẹ́ ọ̀rẹ́, ó lè jẹ́ ẹni tá à ń bá ṣiṣẹ́, ó lè jẹ́ neighbor, a lè má rí mọ́. Some people, they will lose a diamond while gathering stones. So kó má ṣẹlẹ̀ sí wa, because ego ń gbà mí kò ní jẹ́ kí èèyàn lọ padà. Then tá bá tẹ̀ padà wá, will that trust be there anymore? Ó lè má sí bẹ́ẹ̀ mọ́, because you have to started again trusting each other. So nǹkan tí mo sọ fún nìyẹn. Kọ́lọ̀ máa mú gbogbo wa, kọ́lọ̀ máa fi ṣẹ́ ẹ̀ṣọ́ wa. Peace out rẹ o.